Yahaya Bello lówó ìlú $720,000 láti fi san owó iléèwé ọmọ rẹ̀, alága EFCC. Alága ti ìgbìmọ̀ tó ń gbógun ti ìnákúnàá àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, Ọlá Olúkóyèdè, sọ̀rọ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun wípé ìwádìí tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ gómìnà Kogi tẹ́lẹ̀ rí Yahaya Bello tí wàá fi hàn kedere pé níṣe ló tún yọ òbítíbitì owó tó tó $720,000 kúrò nínú àpótí owó ìpínlẹ̀ náà láti fi sanwó iléèwé ọmọ rẹ̀. Alága EFCC sọ pé òun fúnra rẹ̀ ti gbìyànjú láti pe Yahaya Bello lórí aago wípé kó wá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú awuyewuye ọ̀rọ̀ tó ń lọ nípa rẹ̀, ṣùgbọ́n èyí tó kọ etí ikú sí. Olùkóyèdè sọ̀rọ̀ pẹ̀lú àwọn olóòtú, àwọn olórí iléeṣẹ́ àtàwọn aláṣẹ ìròyìn ní olúùlú iléeṣẹ́ EFCC tó wà ní Jabi, Àbújá lánàá lórí ẹ̀sùn kan náà tí wọ́n fi kan gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ rí yìí. Lẹ́yìn ìgbìyànjú tó kùnà láti mú Yahaya Bello ní ilé rẹ̀ l'Àbújá lọ́sẹ̀ tó kọjá yìí, àti wípé gómìnà tẹ́lẹ̀ náà kò tún farahàn ní ilé ẹjọ́ gíga, ìyẹn lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá, èyí tó ṣokùnfà èyí tí àjọ EFCC fi kéde pé wọ́n ń wá a.